Àṣírí tú o. Àṣírí mánéjà òtẹ́ẹ̀lì kan mà ló tú yìí. Mánéjà òtẹ́ẹ̀ ó ti pa ọmọ ní POS o. Ìgbà tọ́mọ ní POS pariwo fún pé, "Bàbá, ẹ ti fi fake alert gbawó lọ́wọ́ mi," òun ló fà á o tí mánéjà òtẹ́ẹ̀lì Century Home Hotel ní Owhelogbo, Isoko North Local Government, Delta State, ó ti jẹ́wọ́ o. Ó náà lòún pa ọmọ ní POS, ọmọ 22 years. Ah, ó mà ṣe o, bẹ́tẹ̀ ló pa. Ó lágbára báyìí o. Mánéjà ti jẹ́wọ́ o, ó lóun lòún pa ọmọ ní POS. Ah, ó mà ṣe o, ayé mà níkà o. Wọ́n ló pa ọmọ ní POS yìí nínú room kan lọ́tẹ́ẹ̀lì rẹ̀ ló ti pa o. Ah, SP Bright Edafe ṣàlàyé ọ̀rọ̀ tó lágbára yìí. Wọ́n ṣàlàyé lọ́n the 13th of May 2025. Wọ́n ní arákùnrin òun ló pa ọmọ ní POS o sínú hotel room. Ah, ó mà ṣe o. Wọ́n níyàwó rẹ̀ náà tún ṣàlàyé. Wọ́n níyàwó rẹ̀ ní ìjọ tó ṣẹlẹ̀, ó ní òun fẹ́ pe ọmọ ní POS ní káwọn yanjú ọ̀rọ̀ tí ó wà láàrin wọn tọ́mọ ń pariwo kiri pé ó lo fake alert fóun o. Wọ́n ní ibẹ̀ ló ti mọ́mọ́ yẹn wọnú yàrá kan tó ń ṣàlàyé fún ọmọ yìí pé àwọn fẹ́ yanjú ọ̀rọ̀ tó wà láàrin wọn ni o. Ló bá jáde lójijì, ló sọ fúnyàwó pé à òun ti yanjú ẹ̀. Kábíyèsí Elédùmarè, ayé mà níkà. Àwọ̀fẹ́lẹ́ bonú kò jẹ́ àríkùn àṣebí o. Mánéjà òtẹ́ẹ̀lì pa ọmọ ní POS ní Delta State, ó lágbára o. Ó lágbára, kọ́lọ́run máa fìṣọ́ ẹ̀ṣọ́ wa o.